Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n fẹ́ fò tí wọ́n ní fò, kò yé ìyá ẹ̀. Ọmọ ìlú mi ni. Nígbà tí o sọ fún mi pé ó lọ polówó ní Ìdúmọ̀tà, mo wá bá ẹ nínú WhatsApp, àṣé tòótọ́ ni ló lọ polówó ní Ìdúmọ̀tà. Mo ní pé kí nìyẹn mean? Ó ní pé ó fi shame ẹni. Èmi náà gbà wọlé. Nígbà tí a wá lọ tá a wá bọ̀, wọ́n ní pé ó lọ bá àwọn ìyá lọ́jà bí mi ò mọ. Ó ní pé ọjà ìpọ́ sọ pé ó lọ sí ọjà yẹn láti lọ bá àwọn ìyá lọ́jà. Ó lọ sí ọjà yẹn, àwọn fíìmù tó fẹ́ ṣe ló ti torí ẹ̀ lọ sí ọjà yẹn. Ó ní ó lọ shame ẹ níbẹ̀ ni. Ṣé kò wá dáa kó kúkú shame ẹ nígbà tó bá rí original pé ìwọ ló ń joyún ẹ̀ mú, ìwọ ni joyún joyún tó ń joyún ẹ̀ mú? Ṣé kò ní kúkú wá shame ẹ gbangba? Ó máa shame ẹ tó máa drasticality. Ọmọ Ẹdó ni mi ìmọ̀ rí sí wà tó túra lẹ̀. Ọmọ Ẹdó ni nà, ọmọ Ẹdó ni, kò yẹ kí ọwọ́ ayé kan mi ìmọ̀ reason wà tó tú ara ẹ lẹ̀, torí pé ní ìlú tó ti wá, wọ́n máa ń fò lóru ni, wọ́n máa ń fò lọ́sàn-án, wọ́n ń fò láàárọ̀, wọ́n ń fò lálẹ́. Kò sígbà tán bá fẹ́ fò tí wọ́n ní fò. Kò yé ìyá ẹ̀. Ọmọ ìlú mi ni, wọ́n máa ń fò ṣeré ni. Ìwọ ló lórí burúkú ẹ̀dá. Ó ṣe títí o tún pa ọmọ ọmọ nínú, ó ṣe títí o ń pa ọmọ ọmọ nínú. Ah, Lizzy Anjorin, ṣé mo pé mo sọ fún ẹ pé 7 year imprisonment, oh, is waiting for you. O tún wá kà lánàá pé ẹ tóòtọ́ tóòtọ́. Níbo ni fóònù mi wà? Mi ń bọ̀, kí n fi WhatsApp yẹn hàn mí. Tóòtọ́ tóòtọ́ ni wọ́n fún mi ń bọ̀. Tóòtọ́ tóòtọ́ ni wọ́n fún wa ní nọ́mbà, kí lorúkọ má nìyẹn, Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, pé kán lọ interview ẹ̀. Ó rí pé ayé ẹ ti bàjẹ́. Mo mi sọ fún ẹ pé mi ní parọ́ mọ́ ẹ. Ìwọ jẹ́ kán mọ̀ lánàá yìí pé tòótọ́ tòótọ́ ló fún wa ní Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, nọ́mbà Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́. Máa fi wọn ará yé sìn níbọ̀. Ẹ ṣé kí n fi nọ́mbà yẹn hàn ni àbí kí n má ṣe bẹ́ẹ̀? Ẹ sọ fún mi, ṣé kí n fi hàn? Ìgbà tó yẹ pé inú tẹ̀ ń bí mi ná, ẹ jẹ́ n fi hàn. Ẹ wo, ṣé ti rí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ lẹ̀ ń wò yẹn? Ṣé ti rí? Ẹ jẹ́ n wo date tó fún wa níbọ̀. 10th of February. Ṣé ti rí? 10th of February, 10th of February 2022, òun ló fún wa ní nọ́mbà Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Show everything, mo ti show ẹ̀ mà. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Nọ́mbà Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ nìyẹn. Kò jiyàn. Ìgbà tẹ́ wọ ṣọ́ ẹ̀ lánàá, ṣé kò sọ? Ó ní tòótọ́ tòótọ́ lòun ṣe bẹ́ẹ̀ pé ká lọ, kí lorúkọ ẹ̀, interview ẹ̀, ká lọ interview Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, ká wá fi shame, kí lorúkọ ẹ̀, colleagues ẹ̀, ká fi shame colleagues ẹ̀. Ṣé ti rí pé mo kọ́ lọ́mọ? Ẹ̀yin èèyàn tẹ́ bá rò, mo sọ fún yín pé ó fẹ́ lọ ṣoògùn, kò lè rí ṣòmí gbé lọ ṣoògùn. Ẹ mọ̀ kó tó pè ládàbí ni. Ẹ gbọ́dọ̀ pa irọ́ mọ́yàn, ẹ gbọ́dọ̀ bá tèèyàn jẹ́ kẹ́ tó lọ ṣàdàbí lẹ́nu yẹn lórí. Kò lè ṣe àdàbí lẹ́mi lórí, ó máa dàlé lórí ni, á dàlé lórí, á dàlé gbogbo àwọn tó jọ ń gbé nínú ilé ẹ̀ lórí, látòrí wọn délẹ̀ ló máa dàlé wọn lórí. Ṣé kò yé yín ni? Òun ló kọ̀ sí ẹ, òun lèmi náà ṣe bọ́ síta. Kò yé yín ni? Ṣé kò yé yín sí? Nítorí pé lọ́tún lọ́sì, ó ti yé yín, ló ti ń sa ògùn sólúwẹ̀, torí pé wọ́n ń ràn ẹ́ lọ́wọ́. Wọ́n yé sa ògùn síyàn, ló ń ro oríṣiríṣi ògùn síyàn. Ṣé kò yẹ? Ṣé ìjọ téèyàn máa pa ẹran lèèyàn máa sọ ni? Ìjọ téèyàn máa pa ẹran lèèyàn máa sọ ni? Àbí ìjọ tó yẹ pé ẹran funfun ló máa pa délẹ̀ gbogbo ọ̀sẹ̀ yẹn kò ní bá mi yẹ̀ yá ẹ? Mélòó ni owó tó fún yàrá yá ẹ? Nítorí pé mo ràn yá ẹ lọ́wọ́ tí mo bẹ̀rẹ̀ sí ṣáájú ara mi.
Kí má bàa bá ogun olórí burúkú ẹ tí mo mọ̀ ń pa ẹ̀, tó yẹ pé olórí burúkú láti orí ẹja ló lọ gbé ogun wá sínú ìgbésí ayé ẹ̀, tó máa sọ pé tèmi náà máa ṣe ogun lọ. Ìwọ aláyé bàjẹ́. Mo dẹ̀ ti fi nọ́mbà ṣe wọn ìgbẹ́gbẹ́ tó fún wa, mo ti fi hàn. Jẹ́ kó yé ẹ, lọ mumi sí yẹn. Go and drink water, kó mumi lé lórí. Ìwọ òfò, òfò ló máa ṣe tiẹ̀. Ta ló kí ló pe orúkọ ẹ náà? Olórí burúkú, olè wèrè kó kò ní da fún ìyá ẹ. Ìyá ẹ kò ní da fún ìyá ẹ tó ya wèrè, tó jẹ́ pé tẹ bá rí ọmọ tí ẹ bí, tẹ bá bí ọmọ tí ọmọ yẹn bá dàgbà tó bá ń ṣe orí burúkú tí Lizzy Anjorin ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìfun ìyá ẹ ló jáde. I'm telling you, ìfun ìyá ẹ ló jáde. Ó wí pé ńgbà tí oògùn ẹ máa sunko, ìgbà tí oògùn ẹ máa sunko, ṣé kò yẹ? Mo kàn déédéé rí ọmọ Priscilla yẹn lórí social media ni mo kàn celebrate ẹ. Ọlọ́run, mi mọ̀ yí pé èmi ni mo bá àdàbí yẹn jẹ́. Mi ò mọ̀, mi ò mọ̀, torí pé mi kọ́ ni mo ṣògùn. Báwo mo ṣe máa bà àdàbí jẹ́? Ó wá ní pé àdàbí tó ṣe fún Priscilla, èmi mo bà jẹ́. Báwo mo ṣe bà jẹ́? Báwo mo ṣe bà jẹ́? Torí pé mo kàn celebrate ẹ. Ṣé mi mo lọ ṣògùn lé babaláwo ni tèmi má ṣe bà àdàbí jẹ́? Pé ṣó ṣe jẹ́ pé gbogbo ìgbà ẹnikẹ́ni tó wọ̀ bá ti ṣàdàbí fún èmi máa ń bàjẹ́? Mi ò mọ̀, mi ò mọ̀ pé tí bá ti celebrate, ó mọ̀ pé colleagues ó sọ pé tá bá ti dárúkọ ẹ̀, ó máa rí ògùn ẹ̀ lò padà. Mi ń bọ̀ ìjọ́ tí bá máa dárúkọ colleagues ẹ̀, ṣùgbọ́n kó má bínú, máa dárúkọ ẹ̀ ní dáadáa, kò ní bínú ni, torí pé mi hate ẹ̀. Ó wà lára àwọn celebrity tí mo like. Mi hate ẹ̀. Òun náà máa mọ̀ ìjà ló dé ni, nítorí olórí burúkú tí mo rò béèyàn tó dáa ni, aṣọ olórí burúkú ó ti ní àǹgàn ní lórí. Tó bá bèèrè lọ́wọ́ pé jọ́wọ́ ni kíni máa tán, lórí burúkú ẹ̀ máa sọ pé kò ní tán, nítorí pé tó bá tán níjọ́ tèmi àti ó ti mọ bọ̀dá yẹn, ó ti yẹ. Tó bèèrè pé jọ́wọ́ ló máa tán, ó ní pé kò lè tán, torí pé tó bá dákẹ́, wọ́n máa pa ẹ́. Àwọn mélòó ló fẹ́ pa ẹ́? Ó ti ní àwọn ẹ̀yin tẹ́ mọ̀ English yẹn, kí ni English yẹn? Kí kó rí èèyàn máa ṣe wọ ahún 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 ahún, gbogbo èèyàn ló fẹ́ pa ẹ́. Ìwọ́de ló fẹ́ pa gbogbo èèyàn. Ìwọ pátápátá ló fẹ́ pa gbogbo èèyàn, àbí ìwọ kọ́ ló fẹ́ pa gbogbo èèyàn? Ìwọ olófo, aláyé bàjẹ́, aláyé rúnrún. Fún ara ẹ ló kúkú sọ bẹ́ẹ̀ lánàá. Èmi ò tiẹ̀ mọ̀ pé máa bọ́ síta, ó máa sọ pé yes, gbogbo nǹkan tí Anamáyọ̀wá sọ tó tọ́ ni. Mi mọ̀ pé ó máa sọ bẹ́ẹ̀. Ọlọ́wọ́n bá ń gan wọn òbí ó máa sọ pé òun parọ́ ni, tí máa máa fún wọn evidence, tí máa máa fún wọn evidence. Ìwọ olófo, o tún bọ́ síta lánàá, ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé tóòtọ́ tóòtọ́. Inú mi dùn. Mo sọ fún ẹ lórí gbogbo àwọn colleagues ẹ, máa sọ bó ṣe yẹ kó sọ, tó máa gbàsìkì. Ọlọ́run, máa sọ bó ṣe yẹ kí n sọ, torí olófo ni ẹ, aláyé bàjẹ́ ni ẹ, ìkà ni ẹ. Guys, guys, mention her name. God will be with your children. Yeah, Ọlọ́run á jẹ́ kó máa rógòlò, gbogbo nǹkan á máa da. Ẹ kún fún Ọlọ́run, ẹ kún fún àdúrà. Kó lè yẹn sìn. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ má ṣe ibi fún yàn o, ẹ má bà tèèyàn jẹ́. Ṣé kò yẹ yín sìn? Bí ọmọ yẹn ṣe rí ògo lò, ẹ gbọ́ ni, ó ní ògo òun ló lò. Olórí burúkú, ó ní bàbá lábúlé sọ yí pé Anamáyọ̀wá, ẹ mọ̀ pé tèmi bá ń ṣe ṣó, mo máa ń dárúkọ èèyàn ni. Ó ní pé bàbá lábúlé sọ pé a gbọ́dọ̀ dárúkọ ẹ̀ mọ́, torí pé tá a bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀, ó sì máa máa rógo lò, ṣùgbọ́n tá a bá ti dárúkọ ẹ̀ mọ́, a gbọ́dọ̀ dárúkọ ẹ̀ mọ́. Torí ẹ̀ ló ṣe fún ní àbùkí oní, oh my God, torí ẹ̀ ló ṣe fún ní àbùkí oní tíátà, pé kí n máa pè ní àbùkí oní tíátà. Tẹ bá rántí pé orúkọ tí máa ń pè ní ẹ, tẹ bá rántí dáadáa pé kí n máa screenshot ẹ wà, máa screenshot ẹ síta o. Kò yé ìyá ẹ, ṣé wọn pé mi ò ní parọ́ fún ẹ? Títorí ẹ mo ṣe pe ẹni yẹn ní àbùkí oní tíátà. Tẹ bá rántí, tẹ́yìn èèyàn bá rántí pé nǹkan tí máa ń sọ nìyẹn, tẹ bá lọ wo péjì mi dáadáa, ẹ rí i pé nǹkan tí máa ń sọ nìyẹn. Ìwọ olófo, abatẹnijẹ́, ìkà, onípe torí pé ah, Bísí, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, torí pé o gba gift, má sọ̀rọ̀. Wọ́n fi gift dì mí lẹ́nu for one day ní gift yìí máa last yìí o. Gift yìí one day nìkan wo wéré kó gift tó ń wo yìí, ọjọ́ kan péré ló máa fi last, torí pé mo lè rà á. Ó ti yẹ mo nǹkan kíkan tí bá ti lè fowó rà kò ń jọ mí lójú, kò yé ìyá ẹ̀, kò ń jọ mí lójú, mo lè fowó mi rà. Ó ti yẹ yín sí. Ẹ má bà tèèyàn jẹ́ o. Repercussion lẹ́ rí fún olórí burúkú wèrè kó, wèrè kó tó jalè nídùúmọ̀ tàbí repercussion lẹ́ rí fún yẹn. Ṣé ti yé yín? Ó ti bà tàwọn èèyàn jẹ́ gan. Ó nígbàgbọ́ pé àwọn èèyàn ń bà tòun jẹ́, kò dẹ̀ sẹ́ni tó bà tiẹ̀ jẹ́. Ọwọ́ ara ẹ ló fi lọ gbé ọkọ tí ò yẹ kó gbé sílé. Kò yé ìyá ẹ, nítorí pé ó ti wá fún ẹ ní ọmọ, ó fún ẹ lóyún tẹ́nìkan ò rí fún ẹ. Gbogbo kó tó ti ń dọ́là láti ayé ẹ, kò sí kankan nínú wọn tó doyún. Ó ti yẹ, òun ló wá fún ẹ lóyún, ó wá rí, ó wá wà nínú wàhálà.
Ayérayé, tí ìwọ àti Fọlá bá ṣe ọ̀rọ̀ yẹn ní tùbí nùbí, tí Fọlá bá wá sórí social media, tó ò bọ́ síta kó máa gbé evidence síta, tó ń bẹ̀, tó ignore Fọlá, ó ṣeé ṣe ká má débi ta délé ni. Tó ignore ẹ̀, gbogbo evidence tó nǹkan gbé jáde, tó ignore ẹ̀, kò sórúkọ tó nǹkan pè ẹ́, kò sórúkọ tó nǹkan pè ọkọ ẹ̀, tó ignore gbogbo wọn, gbogbo wọn ló bá jà. Ìtorí ẹ̀ ló ṣe fà ẹ́, wọ́n fa gbogbo ohun òbò ẹ̀yà ni, wọ́n tú ẹ tútú ni. Bó ò ní gbọ́ràn, ò ní gbọ́. Gbogbo èèyàn pátápátá, ta ló kù tó máa bẹ́ẹ̀ rajà? Sọ fún mi ẹni tó máa bẹ́ẹ̀ rajà, ta ló kù? Wàá wá sórí social media, àwọn ọmọ Yorùbá tó fẹ́ rajà nìyẹn o. Wàá wá sọ aṣọ sékì, wàá sọ aṣọ jẹ́jìká báyìí, wàá máa fún wọn lépè. Àwọn ọmọ Yorùbá nìyẹn o. Àwọn ọmọ Yorùbá wa máa fún wọn lépè back to back. Yorùbá dẹ̀ ló ń pè pé àwọn fẹ́ ra aṣọ lọ́wọ́ ẹ̀. Yorùbá ló ra léèsì lọ́wọ́ ẹ̀ because o ta léèsì Yíbò. Yorùbá ló ra léèsì lọ́wọ́ ẹ̀. Àwa tá ń gánú ayé, ìwọ tó yẹ pé ìwọ ló kú jù ní ayé, báwo lọ́lọ́run ò ṣe bá bless yẹ tó ta ni pé o shut up? Sọ fún mi ìjọ́ tí gbogbo orí burúkú yìí máa tán. Sọ fún mi. Ó máa yan èèyàn láàrin ìgbà tèmi àti ẹ bẹ̀rẹ̀, ó máa dúró àwọn èèyàn tó ti bá tiwọn jẹ́ mọ́. Ó wà lára àwọn tó ń bẹ̀ bẹ̀bẹ̀ lórí platform yìí. Ó ṣépè fún, ó ṣépè fún náà, ó ṣépè fún. Wọ́n wá ń wò ẹ́ láwò sunkún, olórí burúkú wo ẹ̀ láwò rẹ́rìn, tó yẹ pé tó bá ti rí ẹ báyìí, wọ́n máa mirí báyìí ni. Ó ṣe títí Nàìjíríà, ní Nàìjíríà police, lọ́dọ̀ àwọn Nàìjíríà police, wọ́n lé ẹ dànù ni. Ó wá di ẹni à ń jírí, ẹni à ń jí kò. Ó máa ń ṣògùn gan, olórí burúkú. Gbogbo owó tó ní ló ti fi ṣògùn. Kò síbi tí ò ti ṣògùn ní Kútọ́nù yẹn, kò síbi tí ò ti lè ṣògùn ní Kútọ́nù. Láàrin ìgbà tèmi àti ẹ̀ ń jà, ó ti lọ sí Kútọ́nù, ó ti lọ ṣògùn, ó ti lọ ṣògùn. Olórí burúkú, mo ti pẹ̀lú gbogbo ogun ẹ tó ṣe, mo fún ìyá ẹ jẹ, mo fún ìyá ẹ jẹ. Ó ṣe báyìí, mo ṣe báyìí fún un. Dada ṣì wà ń gbà yẹn, mo ṣe báyìí fún un. Mo ní mo ti born again. Ó ní mi gbọ́dọ̀ gbé wá sí Facebook láti wá sọ pé mi gbọ́dọ̀ jẹ́ kẹ́nì kankan mọ̀ pé mo ti born again. Mo ní no, I need to de-announce. When you have known Christ, you need to de-announce the God that you are serving. Òye ìyá tí bá padà sínú God yẹn, màá tún sọ fún wọn pé mo tún ti bẹ̀rẹ̀ sí ní ṣoògùn. Màá tún sọ, kò sẹ́ni tó máa mú mi sí. Òye ìyá, kò sẹ́ni tó máa mú mi sí. Àìmọye ilé olóògùn tó lọ tí ìwà àtọkọ ẹ máa wà ní ìhòòhò, ìhòòhò lẹ máa fi wọbẹ̀, inú ìhòòhò báyìí lẹ máa fi wọbẹ̀. Kò sílé olóògùn tẹ́jọ lọ. Kí lẹ lọ ń ṣe? Kí lẹ lọ ń ṣe? Ogun ni, ogun àwọn colleagues ẹ̀yìn náà ni. Síbẹ̀síbẹ̀ náà, wọ́n sì ń rí jájẹ ni, wọn ò tọrọ jẹ, torí pé òun dúró pé wọ́n máa wá tọrọ jẹ. Èmi dẹ̀ ti wá ba ògùn yẹn jẹ́, wọn ò ní wá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀. Mo ti bẹ́ẹ̀ ba ògùn yẹn jẹ́. Ìwọ máa wo bó ṣe máa rí, máa wo bó ṣe máa rí. Ó ti yẹ ẹ́ sìn. Èmi ò mọ̀ yí pé èmi ni mo bá kí ló wúkọ ẹ̀. Èmi ò mọ̀ pé mi mo bá àdàbí kí ló wúkọ ẹ̀ jẹ́. Mi ò mọ̀ Priscilla, mi ò mọ̀ pé mi mo bàjẹ́. Mi ò mọ̀ pé mi mo bá àdàbí yẹn jẹ́. Mi ò mọ̀, mi ò mọ̀ pé tí bá ti dárúkọ wọn, àdàbí wọn máa ń bàjẹ́ ni. Mi ò mọ̀. Ìwọ ló fọ aláyé bàjẹ́. Ṣé mi sọ fún ẹ pé kó lọ wábi tí ìyá ẹ̀, ìyá Priscilla gangan, níbi tó ti comment aburú nípa ẹ, kó wá gbé lọ sídìí àdàbí? Ṣé mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Olórí burúkú, o gbé shirt, kí ló wúkọ ẹ, shirt Gistlover, o gbé shirt Gistlover lọ sídìí àdàbí. Ṣé Gistlover gangan gangan láàrin èmi àti yín, ṣóun ni ìyá Priscilla? Ìyá tó bí Priscilla, ṣóun ni òun ló ní Gistlover? Ó ṣe àdàbí yẹn dáadáa. Ta ni pé ó ṣe dáadáa ni? Ó ṣe ṣe kí má lè rí orúkọ Priscilla pé. Ó ṣe ṣe kí má lè rí orúkọ Priscilla pé. Ṣé Priscilla nìkan ló wà nínú àwọn ọmọ celebrity tó ṣàdàbí fún ni? Ṣé òun nìkan ló ṣàdàbí fún ni? Ó ṣe wá jẹ́ òun nìkan ni mo wá celebrate back to back? Ó ṣe jẹ́ òun nìkan ni mo celebrate? Bí tó máa ti mọ̀ yí pé àdàbí ò ṣiṣẹ́, ìyá ẹ̀hún náà, ìyá Priscilla náà kò dúró lásán. Èèyàn ní jẹ́ single mother kó forí ṣe láàárọ̀, kó fọhùn ṣe láàárọ̀, òun nìkan ló máa jí. Ẹ máa gbé iṣẹ́ single mother o. Òun nìkan ni doctor, òun nìkan ni nurse, òun nìkan father, òun nìkan ni mother, òun nìkan ni cooker. Olórí burúkú ẹ̀ wá sọ pé ọmọ yẹn á tó èjì yẹn, wàá sọ pé àdàbí ló máa ṣe fún un. Ṣe bó sọ pé kò ní rọ́kọ ní Nàìjíríà? Ó dẹ̀ wọ́n ìgbà tí Ọlọ́run máa ṣe ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ẹ̀wù jẹ̀jẹ̀ tí mi gbó kìjikìji, kábíyèsí o, ó wá lọ jẹ́ àdàbí ẹ wá lọ jẹ́ kó pàdé billionaire. Òfò ló máa ṣe, ó máa ṣòfò ni. Ó ti jẹ́wọ́ ni, Mo sọ fún ẹ pé kó má jẹ́wọ́, ṣé ó padà jẹ́wọ́? Ó padà jẹ́wọ́. Èèwọ̀ tó jẹ́, ó ṣe máa jẹ́ lórí àwọn tó kù. Ó ti yẹ, torí pé ayé ni ayé máa máa jẹ́. Ó ti yẹ, bí ayé ṣe ń jẹ́ ayé tí ọ̀run dẹ̀ wà ní ọ̀run, ó di dandan wàá jẹ́wọ́ lórí àwọn tó kù. Mi ìfẹ́ mọ ẹnikẹ́ni tó support yẹ. Mi ìyẹn ti yín o, ẹ̀yin tẹ́ support yẹ o, ẹ má ka ọ̀rọ̀ ikún o. Tó ti yẹ yín, ẹ má take ẹ bí kíní o. Mi ìfẹ́ mọ ẹni tó support yẹ, ó di dandan ó máa wá fún wọn, wàá ṣe kíní yẹn fún wọn. Ó di dandan wàá ṣe fún wọn. Màá wá wo ẹni tó máa fèsì nígbà yẹn.